Ṣé o mọ olórí burúkú bọ̀bọ̀ actor kan báyìí tó máa ń act Yorùbá fíìmù yìí?
Fan ni mo jẹ́ o.
Wow. Who was that guy?
Which guy?
Baby.
Excuse me.
Hey, hey, Mr. Man.
Is there anything that I need to know? Maybe there's a secret somewhere that mo ní láti mọ̀.
Ní ó ní fíìmù yìí kan tí mo wò ń jẹta, tẹ mú ìyàwó yín, tẹ pa wọ́n, tẹ fi wọ́n ṣoògùn owó. Tí màá ṣe pé mo like mi ìbá ṣàṣìyìn ni.
Báwo lẹ ṣe ṣe? Ṣé kí nìyẹn?
Báwo lẹ̀yin ọkùnrin ṣe rí báyìí? I love you, you love me.
Don't do like this o. Ṣé lè ṣe nǹkan kan ṣá?
Kí ni ẹ?
Yóò dẹ̀ máa wo fíìmù bọ̀bọ̀ yẹn mọ́ rárá. Máa wo fíìmù ẹ̀ mọ́ jọ.
Sójà wèrè ni. Èmi lójú tó pa owó tẹ́lẹ̀ fi ta fíìmù, you understand?
Kí ni mímì lélẹ̀? Kí ni tó bà picture mi jẹ́ báyìí?
But is there any big deal? But you want only past ten.
Don't tell me that.
He wrote that day I love you. Can't you see that he loves you?
BJ, are you kidding me?
Bẹ́ẹ̀ mi náà ṣe ń bí repeatedly nìyẹn.
Ṣé lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ní gbogbo ọkùnrin tó orúkọ wọn bá ti bẹ̀rẹ̀ láti wọ́n máa ń ya wèrè gan-an. Ṣé ló dàbí pé mo wò fíìmù? Mi ì rí eléyìí rí o.